Mo kí gbogbo Fuji lovers káàkiri àgbáyé, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà. Mo kí ẹ ṣé gan o, ẹ kú àdúrótì. Mo dẹ̀ kí gbogbo ẹ̀yin àgbààgbà tí ẹ̀ ń pè mí lọ́kùnrin, lóbìnrin, pàtàkì pàtàkì. Mo kí Chief Ọládìtì láti Àbújá, ẹ ṣé gan, mo dúpẹ́ o, gbogbo ọ̀rọ̀ tẹ́ bá mi sọ òun ni mo gbọ́. Mo dẹ̀ kí Honourable Adésínà ní Ìbàdàn nílé Olúyọ̀lé, ẹ ṣé gan, gbogbo tẹ́yìn náà bá mi sọ mo gbọ́, àti ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń pè mí lọ́tún lọ́sì, gbogbo yín pátápátá ni mo kí o, ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ kú àdúrótì. Mo dẹ̀ fi àsìkò yìí kí gbogbo àwọn ọ̀gá wa pátápátá nídìí iṣẹ́ Fújì. Mo kí yín o, mi ì lè dárúkọ lẹ́yọ kọ̀ọ̀kan torí àkókò. Ẹ dákun, ẹ ṣé gan, mo dúpẹ́ o, Ọlọ́run á bá mi dúró tì í. Mo dẹ̀ tún fi àsìkò yìí kí gbogbo Fullman Unity, ilé aláyọ̀, ayọ̀ ni, ayọ̀ wa ò ní dìbànújẹ́. Gbogbo Fújì, ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa l'Amẹ́ríkà, ní London, mo kí yín. Mo dẹ̀ kí Prince Adesina láti Amẹ́ríkà, ẹ ṣé, mo dúpẹ́. Mo kí bàbá mi kan náà ní London, mi ì fẹ́ dárúkọ wọn, ẹ ṣé gan. Mo ń fi àsìkò sọ fún gbogbo onífújì pátá àti gbogbo Fuji fans pé mi ò ń ṣe ọmọ burúkú, mi ò dẹ̀ ń ṣe ọmọ tó ń rágbàfín. King Dr. Saheed Òṣùpá, mi ì lè rí wọn fín láéláé. Ọ̀rọ̀ acapella kò ṣe acapella tó wáyé, kì í ṣe pé mo wá láti wá fi yájú sí ọba orin o. King Dr. Saheed Òṣùpá, gbogbo tí n bá fi ṣẹ̀yìn, ẹ yọ́nú sí mi. Ọmọ yín ni mo jẹ́, àbúrò yín ni mo jẹ́, ọmọọṣẹ́ yín ni mo tún jẹ́ nídìí iṣẹ́ yìí. Ẹ má bínú, gbogbo nǹkan kí nǹkan tí n bá fi ṣẹ̀yìn, ẹ fi mí ya Ọlọ́run. Mo dẹ̀ kí gbogbo Olúfimọ́, mo bẹ̀ gbogbo Olúfimọ́ pátápátá, ẹ̀ṣẹ̀ tí n bá ṣe gbogbo Olúfimọ́, ẹ yọ́nú sí mi, àti gbogbo fans, gbogbo olórin pátápátá, Òkìkí Bright Fans Club, ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Èmi Òkìkí Bright, mi ò kì í ṣe ọlọ́yàjú ọmọ o, ẹ ṣé gan. Ó yá, sáré wá wo ìtàn náà, ògo, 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 ògo Olúwa ni ògo tí mo wí ìyàn tán débi pé o já ìtànà tó tọ̀nà gan ò wálẹ̀ tó kò séèyàn tó máa lóhùn òmùṣùpá tabarẹ́ni tó sọ pé òun òmùṣùpá o, ẹ fi sílẹ̀ bóyá ó ní ò jáde rí, àfàìmọ̀ bóyá nù ó lẹ̀ ló ń gbé bòjọ́ máa yé lórílẹ̀ Òṣùpá o. Bàbá mi King Dr. Saheed Òṣùpá, ẹ má bínú sí ọmọ yín o, mi ò wá láti wá disrespect yín, kò dẹ̀ possible láíláí, mi ò lè disrespect yín. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi sọ̀rọ̀ pátápátá káfàtà tí mi lè dárúkọ, mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo nǹkan tẹ́ sọ mo dẹ̀ ti gbọ́, mo ti gbọ́ o, mo ti múṣẹ́ o. Ẹ ṣé gan, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi o. Love you all, bye for now. Tí o bá sẹ́yìn kò sáwà o. Ẹ ṣé gan, ẹ kúfẹ̀ẹ́.